A máa gbé wo àtọmọ tó ń gbé kiri tó pè lọ́mọ ẹ̀. Nǹkan tẹ́mi kàn mọ̀ ni pé Bíọ́lá, ó máa pasán láyé ni o. Ìyẹn sure fún ẹ. Bíọ́lá Adébáyọ̀, ó máa pasán jáde láyé ni o. Ìyẹn sure. O ò ní rọ́mọ bu yẹ̀pẹ̀ sí ẹ lójú o. Ìyẹn sure. Bíọ́lá Adébáyọ̀, ìyẹn sure fún ẹ. Ìyẹn sure. Mo béèrè nípa ẹ, mo lọ gbá research nípa ẹ. Asatoru àná, mo wà níbi tí mo ti lọ gbá research nípa ẹ. Mo wà níbi tí mo ti lọ gbá. Ó ń ṣọmọ gidi, ọ̀dàlẹ̀ ní ẹ̀nà sórí. Àǹfààní kó o wà lábẹ́ ọkùnrin ló yọ sílẹ̀ fún ẹ.
Lẹ́yìn tèmi, Lizzy Anjorin, ó náà ò ní dẹ̀yìn lẹ́yìn Bíọ́lá Adébáyọ̀ o. Ó ní wípé ó ní arábìnrin ọ̀hún, ó ní máa pasán ayé ni o. Ó ní ọmọ wèrè tó gbé dání tó ń pè ní ọmọ rẹ̀, ó ní kì í ṣe ọmọ rẹ̀ o. Ó ní ọmọ tó fi surrogacy bí, ó ní kò ní ẹyin lásán, ẹyin tẹ́dìyẹ ń yé, ó ní kò ní ẹyin yẹn wá. Wàhálà ńlá kọ́ ló ṣẹlẹ̀ yìí. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí ó sọ.
O ò lè sí lábẹ́ ọkùnrin torí owó tí wà tìyábọ̀ Òjó jọ fẹ́ máa tọrọ. Àǹfààní sórí tó bá sọ pé celebrity, tó bá ní obìnrin ń dàgbà, obìnrin ń dàgbà, tó bá wà lábẹ́ ọkùnrin tó tọkùnrin ṣe, ó ní bó ṣe máa guide ẹ̀, ó ní bó ṣe máa guide ẹ̀. Ọ̀ṣọ́ mọ̀ ibi tó ti lọ rọmọ tí Ìyábọ̀ Òjó bá ti ní gbogbo evidence yẹn lọ́wọ́. Ohun tí ò wá yé ẹni wípé inú rúnrun péré ni Ìyábọ̀ Òjó, inú rúnrun péré ni. Ṣé o lè fi inú rúnrun, o lè fi wé ikú? Ojú lásán ló rò pé Ìyábọ̀ ò sọ̀rọ̀ mọ́ ni. Ṣebí Ìyábọ̀ Òjó ló ń pariwo "Mention my name" lánàá. Kí ló wá mú Ìyábọ̀ Òjó tí yóò sọ̀rọ̀ mọ́? Ó ti wọlé ikú nìyẹn. Mo look gentle lójú àbí? Bíọ́lá Adébáyọ̀, gbọ́mọgbọ́mọ of Nigeria, mo look gentle àbí? Mo look simple, mo look nice. Máa jẹ́ kó mọ̀ pé o ní disrespect mi àbí family mi kó lọ sórí. Last year yẹn kò kí ń ṣe right time láti hit ẹ hard. This is the right time for me to hit you harder. This is the right time. Èmi nínú mi dùn jù pò delete Ìjẹ̀ṣà. For you to have deleted Ìjẹ̀ṣà's video shows Iyabo Ojo is under Gistlover, and it shows Iyabo Ojo is a terrorist, and it shows Iyabo Ojo has been terrorizing this country in order to collect money or material things from people forcefully. Number two, it shows how weak you are, and it shows that you work with Iyabo Ojo. If you, Biola, did not work with Iyabo Ojo, you have no right to be telling people, "Eh, Ijesha came to me. Eh, she said she's going to Kola Olawuyi. She's going to Ayefele." Why are you subjecting Ayefele under your... Kí ló tó tún ṣe ń subject Ayefele? So lójú Ìyábọ̀ Òjó tí yẹ ẹ̀yà wèrè for 30 years, Ìyábọ̀ tó jẹ́ pé èmi mọ̀ wípé ó lárùn ọpọlọ. So lójú Ìyábọ̀ Òjó, òun ni Nàìjíríà. Lójú Ìyábọ̀ Òjó, òun ni Nàìjíríà. Biola, the reason why I'm coming for you, and it's going to be hard on you, is kò tún ṣe pé nítorí pé o bẹ̀bẹ̀, o sọ fún àwọn èèyàn gbogbo plan tí Ìjẹ̀ṣà ní behind the camera. That shows you are working with Ìyábọ̀ Alice Ojo, Gistlover. Ibi tó ti bí mi nínú yẹn. So if you can have the audacity to have explained to Nigerians the secret things Ìjẹ̀ṣà told you, I have every right to defend my children and my family. And because you discuss my marriage on your platform, I will be free to discuss your marriage on my platform too. You discuss about my children on your platform, I will be free to discuss about ọmọ ọlọ́mọ tó lọ jí gbé. I will discuss about it. Ṣebí last year ni màmá ẹ̀ ṣánkú ní February 11 ní ẹ̀ ṣánkú. Mo kọ síbẹ̀ pé ṣé February 11 ó wọ́ important sí ẹ? Ikú kí ló pààyẹ́ ẹ ní February 11? Ikú kí ló pa màmá ẹ̀? Gbogbo ọmọ tó jáde lára màmá ẹ̀, ibo náà wà? Olórí burúkú ni ìyá ẹ̀ náà, Bíọ́lá ẹ̀ Bíọ́lá. Olórí burúkú ni ìyá tó bí ẹ̀ náà. Orí burúkú tí ìyá ẹ̀ ń ṣe ní gbogbo àdúgbò, ẹ̀sìn tí ìyá ẹ̀ ń ṣe, ó mọ̀ wípé ó fi hàn pé ìyá tó bí ẹ kò ń ṣe ìyá gidi.
Olórí burúkú ìyá ẹ nínú dungeon tó wà, torí ṣé nìna fi sòyẹ́ ẹ lọ́wọ́, náà fi sòyẹ́ ẹ lẹ́sẹ̀. Bíọ́lá, níbi tí ìyá ẹ wà, ìyẹ́ ò lọ sọ́run rere o. Ìtàn kan ilé ló lọ ta, ìyẹ́ ò lọlé o, ìyẹ́ ò lọlé. Wo inú iná, inú iná, inú iná àjò tán. Wo inú iná, olórí burúkú ni ìyá ẹ. Ìyá ẹ wà níbi tán ti ń dáná sun yẹ. Olórí burúkú ni ìyá ẹ. You are not just a coward, but you are a disgrace to this country. As some children are blessing to this Nigeria, you are a curse to this country, Biola. You are a disgrace. Your mother is a disgrace. Your father is a disgrace. And for the fact that ó lọ gbé ọmọ ọlọ́mọ and ó wà ó fẹ́ bo àṣírí ọmọ ọlọ́mọ tó lọ jí gbé, ó fẹ́ bo àṣírí, but you are busy destroying other people's children on your platform. It's not gonna work. It's not gonna work. It's not gonna work. Olórí burúkú ìyá ẹ lọ́jọ́ kìíní àná, ńgbà tí ìyá ẹ máa ṣánkú ní last year February 11, jẹ́ ní tiẹ̀ tún wò. Ṣe bí story màmá ẹ rèé? Ṣe bí story màmá ẹ rèé? Olórí burúkú, ṣe bí ìyá ẹ wà bí tó ti ń ṣe online dating now. Àwọn olórí burúkú ìyá màá dókókú. Ó fi hàn pé ìyá rẹ kọ́ ló bí ẹ náà, ìyá tó dáa kọ́ ló bí ẹ. Lórí burúkú nìyá ẹ náà. Ìwọ náà wọ ọmọ ọlọ́mọ tó gbé, ṣó jọra wọn? Ìwọ náà wò, ṣó jọra wọn? Ṣó jọra wọn? Ṣé ìwọ tó lè sàkúrò lé ọkọ, ìwọ tó lè lé ọkọ dànù, wọ́n wá bí ẹ? Meanwhile, àtàtìgbà tí ilé tiẹ̀ ń gbóná, tí marriage ẹ dàrú, àtàgbà tí marriage ẹ dàrú, ó wá jókòó sórí social media, wàá wá máa ṣe báyìí, oh, ó wá ń listen sáwọn ìgbéyàwó ẹlòmíì tó ń túká.